Ẹ tún ti bẹ̀rẹ̀ ìwà wèrè yín. Ẹ ti bẹ̀rẹ̀ ìwà alákatakítí ẹ̀sìn tẹ́ ń ṣe. Ẹ ti bẹ̀rẹ̀ ìwà orí burúkú tó jẹ́ pé bí ìwà téèyàn bá ń hùwà àbòsí. Ọ̀rọ̀ Saheed Òṣùpá ló tún kù tẹ́ tún gbé kiri báyìí. Ẹni ẹlẹ́ni kọrin tiẹ̀. Ẹ bẹ̀rẹ̀, ẹ̀yin àfáà kéékèèké, ẹ bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ̀ ń rí tiẹ̀ mú. Ológun ni, oníkan ni. Ta ni í ṣe ológun nínú àwọn baba tó bí yín lọ́mọ? Ẹ̀yin gan fúnra yín, níbo lẹ̀ ń kojú bọ̀? Ṣé kìí ṣe abẹ́ ògùn náà ni? Ṣé kìí ṣe abẹ́ Ifá yìí náà ni? Tó bá wá yá, ẹ̀yin lẹ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe máa jáde fún yín. Ẹni ẹlẹ́ni já ó kọrin tiẹ̀. Kí ni Saheed Òṣùpá kọ? Kí ló sọ nínú orin yìí tó ti di wípé kẹ́ máa rí tiẹ̀ mú? Alhaji Saheed Òṣùpá ò tí sọ tó burú jù pé má gbójúlé Bíbélì, má gbójúlé Àlùkùránì, because ọ̀rọ̀ Ọlọ́run àti àsọtẹ́lẹ̀ ló bẹnu Àlùkùránì àti Bíbélì. Pé à, má gbójúlé o, má jẹ́ mú ẹ o. Tẹ́yìn náà dẹ̀ mọ̀, tẹ̀kàn ṣàbòsí. Mélòó nínú yín náà ló jẹ́ pé lóòótọ́ ó gbójúlé Àlùkùránì nínú yín? Ta ni ò wí ọṣẹ nínú yín? Ta ni ò lo ẹbu tí ó fi bóyá oyin ní o, bóyá yóò fi fọ́kọ tútù mu ní o, nínú ẹ̀yin àfáà kéékèèké yìí? Tó jẹ́ wípé ọ̀rọ̀ tẹ́yìn nìkan bá ti wá sọ, ẹ wàá fẹ́ mú, ẹ wàá máa, iná fi mọ́ ní Mùsùlùmí ó ti le jù, Mùsùlùmí le jù. Ẹ̀yin àfáà kéékèèké yìí ni àwọn bàbá yín tó kọ́ yín ní kéwú, wọ́n mọ̀ wípé lóòótọ́ àṣírí wà. Àwọn tó kọ́ yín kéwú mọ̀ pé lóòótọ́ àṣírí wà. Wọ́n sì mọ̀ pé ògùn wà. Kí ló wá burú nínú orin tí Saheed Òṣùpá kọ? Àìmọye olórin Mùsùlùmí tó lọ kọrin tí wọ́n á mú voice ẹ̀. Ṣèbó mọ Àlùkùránì? Àbí kò mọ Àlùkùránì? Ṣèbó kéwú tí wọ́n dẹ̀ mú voice ẹ̀? Ṣé Àlùkùránì náà fi ṣèkà yẹn? Ṣèbó ògùn ni wọ́n ń lò tán fi mú un? Àìmọye olórin Kìrìsìtẹ́nì tí ó sàn nǹkan torí pé ó fẹ́ lọ kọrin níbì kan. Mo ti rí pásítọ̀ tó jẹ́ pé ó fẹ́ lọ wàásù ní ṣọ́ọ̀ṣì kan. Ó dẹ̀ ṣubú lulẹ̀ níbẹ̀. Ó ṣubú, tán bẹ̀rẹ̀ sí ní dami sí lórí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà tán ṣèwádìí, wọ́n nínú ṣọ́ọ̀ṣì yẹn náà lẹni tó ṣe nǹkan sí i ló wà. Ara àwọn pásítọ̀ ẹgbẹ́ náà dẹ̀ ni. Lórí wípé Ọlọ́run ti ń gbà fún jù, sóun nìkan ni, sóun nìkan ni. Saheed Òṣùpá kọrin kan, ó ní àdìtú láyé yìí, Ọlọ́run ló dá pẹ̀lú àṣírí. Ó ní òun ti rí ibi tán ti ń fi abẹ́rẹ́ gún iyán tà ń jẹ. Mo rìn nílùú ẹ̀mí, mo ti ríran wò débi pé mo rí ibi tán fòwú ọmọ aláǹtakùn sódò kọ́. Mo ti rìnrìn aré Saheed rẹpẹtẹ. Èmi dá irọ́ mọ̀ débi pé mo mọ̀ òtítọ́ o. In tójú Saheed Òṣùpá rí ló fi kọrin yẹn. Kí lójú ẹ̀yin àfáà kéékèèké yìí rí? Ẹ má jà máa tú ọ̀rọ̀ lọ bí tí ó yẹ ká tú ọ̀rọ̀ lọ. Kó má tún máa lọ síbi nǹkan míì. Mélòó nínú yín náà ní iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà mọ́? Mélòó nínú yín ló jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ọba Allah nìkan lẹ gbójúlé? Ẹ wàá máa jáde sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹni ẹlẹ́ni kọrin tiẹ̀, àròjinlẹ̀ àti ìmọ̀ ìwádìí tó ṣe ló fi kọrin tiẹ̀, kò dẹ̀ bẹ̀sìn jẹ́. Kò ní ẹ má kírun, kò ní Àlùkùránì, kò ní rọ́ ni. Òun kàn kọrin tiẹ̀ ni, ẹ dẹ̀ wá dì mú ẹni pé torí pé ó ti sọ wípé má gbójúlé Bíbélì, má gbójúlé Àlùkùránì, pé ògùn, ó sì gbá, ó ṣàwo. Ìrírí tiẹ̀ ló fi kọrin. Òǹkálukú ni ó dì mú, ibi tó bá ti bó òǹkálukú wí ni ó ti dì mú. Ẹ dẹ̀ wá, ẹ wá gbọ́ ọ̀rọ̀ Saheed Òṣùpá, ẹ gbà bí ẹni gba igbá ọtí, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ rádaràda lẹ́nu. Àwọn bàbá yín, àwọn bàbá yín, àwọn bàbá yín, wọ́n mọ̀ pé lóòótọ́ lóògùn wà. A fẹ́ máa tú ọ̀rọ̀ lọ bòmíì ni. Àìmọye àwọn aṣíwájú ẹ̀sìn míì tó jẹ́ pé ó níbi tí wọ́n sá sí lábẹ́ kọ́lọ́fín.
Ẹlòmíì ò ní òun ò lè ṣe kà, ṣùgbọ́n òun ó ṣe mọ́ rí mi mú àti mọ́ rí mi fín. Àìmọye àwọn pásítọ̀ tó jẹ́ wípé wọ́n gbà wípé bí èèyàn ò bá múra sọ̀rọ̀ ayé ara rẹ̀, àwọn míì wà tó jẹ́ wípé kò sí ní tó kàn wọ́n, wọn ò lè fún wàrà, wọ́n lè da wàrà nù. Bó wà ní ò sí ní protect ara rẹ̀. Tó bá kọjá lọ́bi tí wọ́n bá ti ń jagun, ṣé Àlùkùránì ló gbé sábẹ́ aṣọ? Lọ́tà ọ̀tá àbọ̀n ò ní mú ẹ. Ṣé Báíbù ló gbọ́kẹ̀lé lóòótọ́ ní ọ̀tá àbọ̀n ò ní mú ẹ? Ẹ dẹ̀ mọ̀, olórí burúkú alábòsí yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀, ṣùgbọ́n láti fẹ́ ba iṣẹ́ oníṣẹ́ jẹ́, ẹ mọ̀ sọ wípé ọ̀rọ̀ burúkú ní sọ. Ṣé lóòótọ́ náà lẹ gba tọlọ́run dé level tẹ gbà dé, tẹ fi ń gbìjà Ọlọ́run? Ta ló dá ewé, ta ló dá egbò? Ta ló fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ sí? Ẹ ṣọ́ra yín lọ́dọ̀ Saheed Òṣùpá o. Ẹ̀yin àfáà kéékèèké yìí. Àwọn bàbá yín ni ẹ lọ bi léèrè ńlé tó kọ́ yín ní kéwú pé ṣé lóòótọ́ làṣírí ayé ń bẹ àbí òsì, ṣé lóòótọ́ lóògùn wà àbí òsì, wọ́n ó sọ fún yín. Bẹ́ẹ̀ náà lẹ́ ń ṣe àwọn ọṣẹ fáwọn ọmọ yahoo, ẹ̀yin àfáà yìí. Ẹ̀yin kọ́ lẹ̀ ń wọ, lẹ̀ ń lọ ọjà, lẹ̀ ń ṣe ọṣẹ fún wọn, ẹ sì ní òṣoògùn, ẹ sì ń bú ẹni ẹlẹ́ni, kí ló dé tẹ̀ ẹ̀ ṣe ti yín? Ẹ má jẹ́ á máa tú ohun tí ò yẹ ká tú o. Ẹ̀yin atúrọ́ tàbí èlùbọ́. Àfáà lọ́sàn-án nǹkan mìíràn lóru. Ẹ má jẹ́ á máa tú ohun tí ò yẹ ká tú o. Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe lóun ó. Ìyá kan bẹ ní ìlú Ọ̀yọ́, Yèyé Atáyéṣe Ọ̀jẹ̀. Àwọn náà tún ní ìyálóde fún gbogbo ẹgbẹ́ ìṣègùn lọ́yọ̀ọ́. Wọ́n wà ní Sábó ní ìdojúkọ LA Primary School. Bóyá ẹ fẹ́ ṣẹ́fàjé, ẹ fẹ́ bọrí, ẹ bá Ifá ní gbólóhùn ni, àwọn ọṣẹ àánú, gbogbo àwọn oríṣiríṣi. Má jẹ́ kán sọ fún ẹ pé ò sóògùn o, òògùn wà o. Ẹ má dá àwọn ará bí lóhùn o, eléri ibú ló pọ̀ nínú wọn o. Ẹ dọ́dọ̀ ìyá yìí, Ọlọ́run ó sì lò yín, Ọlọ́run lo ìyá yìí fún yín nípasẹ̀ ewé àti egbò. Ẹ ṣeun. Ọlálékan Àyìndé Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mi.
Ajé wá mi wá o. Èmi ò lè dáyé ṣe.
Bẹ́ẹ̀ ni o, ewé ń jẹ́, òògùn ń jẹ́, ṣùgbọ́n Elédùmarè gbé agbára fún àwọn kan nínú ayé láti máa tú àti láti máa dè, bẹ́ẹ̀ láti máa fi sọmọ aráyé lóore. Yèyé Ọ̀jẹ̀kẹ́mi Mọ́rọ́mọkẹ́ Atáyẹ̀sí Ọ̀jẹ̀ nílùú Ọ̀yọ́ Aláàfin, ìyá ẹgbẹ́ ìṣègùn gbogbo orígun Ọ̀yọ́ mẹ́rẹ̀ẹ̀rin, àwọn tún ní ìyálóde ìṣègùn Ọ̀yọ́ tí Elédùmarè ń lò láti kápá gbogbo ìdojúkọ tó bá dé bá ẹ̀dá lókè èèpẹ̀. Irúfẹ́ ìṣòro wo ní tiẹ̀? Àìrọ́mọbí ni àbí àìróyún ní? Iṣẹ́ rẹ tí ò lọ déédé, bí ọkọ ọ̀run àbí ìyàwó ọ̀run bá ń dà ọ́ láàmú, yíya ẹgbẹ́ ni tàbí dídi ẹrù ẹgbẹ́, ẹ̀yin fẹ́ ṣe ifá ni àbí ẹ fẹ́ tẹ ifá, bábánbárì ní ṣíṣẹ́ fàájẹ́ tí ọ̀nà ẹni ó sì máa là wà. Máa rájẹ́ jẹun. Bí o bá kẹ́fìn pé ọmọ omi ní ọ́ tàbí ọmọ rẹ wá ṣe Ọ̀ṣun gbé kòkò kalẹ̀, yóò sì ọ́ láǹfààní púpọ̀. Bí ìwọ bá ní ìbálòpọ̀ lójú oorun, bóyá ìrọ̀wọ́ mú ló ń sì wọ ni, èyíkéyìí ìṣòro yòówù tó lè mọ́ bọ́ fínra lókè èèpẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kéré níwájú Olódùmarè nípasẹ̀ màmá wa tẹ́lẹ̀dùmarè ń lò láti ṣẹ́ onírúurú ogun wọlẹ̀. Yèyé Ọ̀jẹ̀kẹ́mi Mọ́rọ́mọkẹ́, ìyálóde ìṣègùn Ọ̀yọ́, atáyẹ̀sí ọ̀jẹ̀ nílùú Ọ̀yọ́ Aláàfin. Ẹ̀hẹ́n, òkè òkun lẹ́yìn wà ní àbí Nàìjíríà, ẹ máa bọ̀ nílùú Ọ̀yọ́, iṣẹ́ yẹn sì lè kàn yín lá níbikíbi tẹ́ ẹ bá wà. Wọ́n wà ní dojúkọ LA Primary School, Sábó nílùú Ọ̀yọ́ Aláàfin, tàbí kẹ́ ẹ pè wọ́n 08160987647 tàbí 09129933265. Má dákẹ́ mọ́lẹ́ o, ẹni bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́. Ẹ kàn sí ọ̀dọ̀ ìyálóde ìṣègùn Ọ̀yọ́ lónìí ká ẹ sì rẹ́rìn ayọ̀.